Aláròye máa wí o.
Àṣírí ńlá lélẹ́yìí o, ilẹ̀ Amẹ́ríkà dárúkọ àwọn tó ń ṣonígbọ̀wọ́ àwọn afẹ̀míṣòfò ní Nàìjíríà. Àwọn iléeṣẹ́ mẹ́ta tí wọ́n fìkàlẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn apá ibì kan lágbàáyé àtàwọn èèyàn kan tó fi mọ́ ọ̀kan nínú wọn tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà ní orílẹ̀‐èdè Amẹ́ríkà sọ wípé wọ́n wà nídìí bí ogun ìfẹ̀míṣòfò àti ìjínigbé ṣe ń gbilẹ̀ sí i lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n sì lọ́wọ́ nínú bí wọ́n ṣe ń náwó fáwọn jàǹdùkú afẹ̀míṣòfò ti Islamic State of Iraq and Syria tí wọ́n ń pè ní ISIS. Nínú ìkéde tí iléeṣẹ́ orílẹ̀‐èdè Amẹ́ríkà gbé jáde yìí iná ni wọ́n ti dárúkọ èèyàn mẹ́ta àti iléeṣẹ́ mẹ́fà tó jẹ́ pé ohun tí wọ́n ń ṣe jù ní láti máa bá àwọn ikọ̀ afẹ̀míṣòfò ISIS tọ́jú owó wọn kí ó lè wúlò fún wọn láti ná ní owó orílẹ̀‐èdè yòówù tí wọ́n bá wọ̀ lọ. Gẹ́gẹ́ bí Thomas Pigott, abẹnugan iléeṣẹ́ orílẹ̀‐èdè Amẹ́ríkà tó sọ̀rọ̀ yìí jáde, ṣe sọ nígbà tó ń kéde àwọn èèyàn ọ̀hún, ó ní èèyàn mẹ́ta pẹ̀lú iléeṣẹ́ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣiṣẹ́ wọn lẹ́kùn ilẹ̀ Europe, àárín gbùngbùn àgbáyé àti ìwọ̀-oòrùn Áfíríkà ni a ti rí dájú pé wọ́n ń ran àwọn ikọ̀ ISIS lọ́wọ́ láti máa bá wọn gbé owó tí wọ́n ń lò wọ orílẹ̀-èdè yòówù tí wọ́n bá wà. Èyí ló tú àṣírí iléeṣẹ́ tó lọ láti France àti Syria lọ sí Turkey àti Nàìjíríà. Nígbà tí wọ́n dárúkọ àwọn èèyàn tí wọ́n fura sí wípé wọ́n lọ́wọ́ nínú bí wọ́n ṣe ń ran àwọn afẹ̀míṣòfò lọ́wọ́, gbogbo nǹkan tó yẹ láti mọ̀ nípa kálukú wọn bíi orúkọ, ọjọ́ àti ọdún tí wọ́n bí wọn, orílẹ̀-èdè tí wọ́n ti wá àti ìlú tí wọ́n ń gbé báyìí ni wọ́n mẹ́nu bà. Ẹni àkọ́kọ́ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jẹ́ ọkùnrin ní Abdel-Hakim Bouhouche tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Hollandí Abu Suleiman tàbí Mohammed, ọmọ bíbí orílẹ̀-èdè Syria ní. Lọ́jọ́ 15 oṣù kejìlá ọdún 1993 ni wọ́n bí i. Bẹ́ẹ̀ ni wọ́n tún sọ wípé ó ṣeé ṣe kó jẹ́ ọjọ́ 1 oṣù kínní ọdún 1991 ni wọ́n bí i. Nílùú The Hague lórílẹ̀-èdè Netherlands ni wọ́n bí i sí. Bẹ́ẹ̀ ni wọ́n tún sọ wípé ó ṣeé ṣe kí ó jẹ́ wípé Aleppo ní Syria ni wọ́n forí ọkùnrin náà sọlẹ̀ sí. Nọ́ńbà ìdánimọ̀ ìforúkọsílẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Syria ní 02040063438. Ẹnì kejì nínú àwọn tí wọ́n fura sí yìí ní orúkọ rẹ̀ ń jẹ́ Abderrahim Miloud tí wọ́n tún mọ̀ sí Ghazi tàbí Ibrahim, ọmọ orílẹ̀-èdè France lòun. Nínú oṣù kẹjọ ọdún 1992 ni wọ́n bí i nílùú France tó ń gbé títí di àsìkò tí wọ́n tọpinpin òun náà pé ó lọ́wọ́ nínú ṣíṣe onígbọ̀wọ́ fáwọn afẹ̀míṣòfò. Ẹnì kẹta tóun jẹ́ ẹ̀yà Haúsá Fúlàní lórílẹ̀‐èdè Nàìjíríà ní Mohammed Mukhtar Adamu tí wọ́n tún ń pè ní Adamu Mukhtar Mohammed, No. 45 Abímbọ́lá Street, lójú ọ̀nà Capitol Mokas, Agege nípínlẹ̀ Èkó ló ń gbé. Lọ́jọ́ 7 oṣù kẹjọ ọdún 1990 ni wọ́n bí i. Nọ́ńbà ìdánimọ̀ rẹ̀ lórí pásípọ̀ọ̀tù rẹ̀ ní A11904741 àti A07422697. Wọ́n ní ọkùnrin yìí lọ́wọ́ nínú bí àwọn ISIS ṣe ń gbèrú sí i ní ẹkùn ìwọ̀-oòrùn Áfíríkà. Ní ti àwọn iléeṣẹ́ mẹ́fà tí wọ́n ní ilẹ̀ Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè míì ni wọ́n ti ń ṣe owó wọn tí wọ́n sì lọ́wọ́ nínú bí wọ́n ṣe ń ṣèrànwọ́ fáwọn afẹ̀míṣòfò ISIS. Àkọ́kọ́ nínú wọn ní Alkaram Company, Alkaram Money Transfer Company, Spider Company, Istanbul Exchange Rate àti Fatih tó wà nílùú Istanbul lórílẹ̀-èdè Turkey. Iléeṣẹ́ yìí ni wọ́n sọ pé wọ́n máa ń ṣẹ́ owó orílẹ̀-èdè kan sí òmíì àtàwọn iṣẹ́ míì. Ẹlẹ́ẹ̀kejì tóun náà wà lórílẹ̀-èdè Syria ní Bitcoin Exchange Agent No. 1 Coin Exchange tí wọ́n tún jẹ́ orúkọ bíi Idlib No. 1 BTC, No. 1 Bitcoin Exchange tàbí Bitcoin Exchange. Iléeṣẹ́ yìí wà ní Idlib, Sarkoin, Darkush, Sarmada ní Syria. Ẹlẹ́ẹ̀kẹta ní Generation Currency Bureau de Change tó wà nípìnlẹ̀ Èkó pẹ̀lú nọ́ńbà ìforúkọsílẹ̀ rẹ̀ tó jẹ́ 1555604. Ọ̀gbẹ́ni Mukhtar Adamu tí wọ́n lọ lọ́wọ́ nínú ríran àwọn ISIS lọ́wọ́ ni wọ́n sọ pé ó ní iléeṣẹ́ náà. Ìkẹrin nínú àwọn iléeṣẹ́ wọ̀nyí tó tún jẹ́ pé Mukhtar Adamu ló ní ní Mahanta Bureau de Change Limited tó wà ní nọ́mbà 59 Murtala Muhammed Way, Wapa, Kano lórílẹ̀‐èdè Nàìjíríà. Nọ́mbà ìforúkọsílẹ̀ iléeṣẹ́ tó jẹ́ pé owó ni wọ́n ń ṣẹ́ yìí ní 1763824. Ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn iléeṣẹ́ yìí ní 929 Exchange Bureau de Change Limited tó wà ní Ìkẹjà nípínlẹ̀ Èkó. Nọ́mbà ìforúkọsílẹ̀ tirẹ̀ náà jẹ́ 1462752. Mukhtar Adamu náà ni wọ́n ti sọ pé ó ní. Ẹlẹ́ẹ̀kẹfà nínú àwọn iléeṣẹ́ tó ń ran àwọn jàǹdùkú yìí lọ́wọ́ ní Spider Gayrimenkul Limited Saketi, Spider Money Transfer, Spider Tiraket tó wà ní Istanbul lórílẹ̀‐èdè Turkey. Nígbà tó ń fi kún ọ̀rọ̀ rẹ̀, ọkùnrin yìí ní a ó túbọ̀ máa lo gbogbo ọgbọ́n àti ẹsẹ̀ òfin tó bá yẹ láti fẹ̀sùn kan àwọn ikọ̀ ISIS àtàwọn alátìlẹ́yìn wọn níbi yòówù tí wọ́n bá ti ń ṣọṣẹ́ àti ọ̀nà yòówù tí wọ́n ń gbà fi máa gbé owó láti ibì kan lọ síbòmíì. Pigott sọ síwájú sí wípé àwọn kò fìgbà kọ̀ọ̀kan túra sílẹ̀, gbogbo akitiyan ni àwọn sì ń ṣe láti dáàbò bo ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà. Àwọn ń ṣe olùgbèjà fáwọn tí ẹ̀sìn wọn kò fi bẹ́ẹ̀ rẹ́sẹ̀ walẹ̀. Bẹ́ẹ̀ ló ní àwọn ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn iléeṣẹ́ àgbáyé láti pa gbogbo ìhàlẹ̀ àti ìdúkòòkò àwọn ikọ̀ ISIS àti pa wọ́n run. ISIS yìí ní ikọ̀ afẹ̀míṣòfò tí orílẹ̀-èdè Amẹ́ríkà sọ wípé afẹ̀míṣòfò àgbáyé ni wọ́n láti ọdún 2004, tí wọ́n sì ń ṣèdíwọ́ fún àlàáfíà àti ètò ààbò lágbàáyé. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.